Ọ̀pọ̀lọpọ̀ wa la ti dáwọ́ ọmọ títọ́ dúró, àwọn ọmọ wa ń tọ́ra wọn fúnra ara wọn. Àláwọn ìjọba ní ò ṣe eré. Àwọn adarí ìjọ fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọ̀pọ̀lọpọ̀ àgbègbè ló ti dinú fún ẹ̀dọ̀fú ọlọ́múdọ́mú ìyá ẹ̀gbẹ́. Gbogbo ìdílé ń dákẹ́. Àwọn iléèwé tí ẹ̀ ń kọ́ mathematics àti chemistry nìkan. Ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ àfi kó lọ kọ́ lórí Facebook àti TikTok tàbí Instagram. Ah! Ó mà ṣe o. Ohun tá a fẹ́ sọ nínú fídíò yìí, ó ṣeéṣe kó má tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n bó bá wọ ọmọdé kó ṣojú mísímísí bí pé fi ẹkún fa iléyá, bó bá sì wà àgbàlagbà kó ṣojú òròyẹ̀ròyẹ̀ bí pé yóò gbéni mì. Tí gbogbo wọn bá jẹ̀bi, ẹ̀bi là á dá wọn. Àfi kí gbogbo wa ká sún ṣòkòtò wa gírí. Socialization tá a kọ́ nígbà kan, ó kọ́ wa bá a ṣe ń hùwà, bá a ṣe ń sọ̀rọ̀, bá a ṣe ń ṣe fáwọn àgbàlagbà, bá a ṣe ń pọ́n àgbàlagbà lé, bá a ṣe ń yẹ́ wọn sí, bá a ṣe ń hùwà gidi ládùúgbò àti ní fún gbogbo aráàlú, bá a ti ń hùwà ọmọlúàbí nínú ilé àti láwọn àgbègbè tí a ti bára wa. Gbogbo wa la lọ iléèwé lóòótọ́. A kọ́ A, a kọ́ B, kódà a kọ́ mathematics, kọ́ chemistry àti alátẹ̀tún kọ́ bí wọ́n ṣe ń sọ èdè òyìnbó, ṣùgbọ́n ìwà a kọ́. Gbogbo wa wá ti sọ̀wànù gbáà. Àwọn nǹkan márùn-ún kan wà tá a pọ́nlé mọ́ tó jẹ́ pé òun ló ń fìyà jẹ wá báyìí tí a kọ́ nínú socialization nígbà náà. Alákọ̀ọ́kọ́ ni family. A rí pọ̀pọ̀lọpọ̀ òbí ni ò sọ̀rọ̀ mọ́. Wọ́n lọ́mọ má pa mí, ọmọ má pa mí. Ẹ tó bá ti dán ọmọ má pa ara rẹ, ẹ̀mélòó ló bọ́mọ òun wí, ẹ̀mélòó ló pariwo, a sì ti gbàgbé pé ọmọ tá a bá kọ́ yóò padà gbélé tá a kọ́ tà. Ó ti wá di nǹkan tó jẹ́ pé tá a bá fẹ́ bọ́mọ sọ̀rọ̀, àfi ká fún ní fóònù, Facebook, Instagram, TikTok. Òun ló ń fáwọn ọmọ yìí ní àwọn ìwà àti ìṣe tó yẹ kí wọ́n wù ní gbogbo àgbáńlá ayé, tó wá jẹ́ pé àwọn òbí fúnra wa gan a ti ṣiṣẹ́ débi pé a ti wá gbàgbé ọjọ́ ọ̀la wa. Ṣó dáa bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ nínú iléèwé gan ló ń bẹ̀rù ọmọ iléèwé tó ń kọ́ torí àti bá sọ̀rọ̀. Bó bá bọ́mọ iléèwé mi sọ̀rọ̀ fún ìṣẹ́jú 2, ó fún ọ ní ìgbájú, ojú rẹ̀ ó sì yíbò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó wà nínú àwọn ìwé tó wà nínú syllabus tó yẹ ká kọ́ ńgbà mí náà gan àti ẹ̀wà kọ́ mọ́. Tàbá kan ti wọ kíláàsì tá ti kọ́ Yorùbá, kọ́ chemistry, kọ́ physics, kọ́ mathematics, kọ́ literature, ó ti tán náà nù. Obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Àwọn akẹgbẹ́ lágbègbè láyé ìgbà kan, àwọn ni wọ́n tún kọ́ wa láwọn ìwà kan tó yẹ ká wù nígbà míì, torí pé tíwà rẹ̀ ò bá dáa nígbà míì, bóyá o bá wà lọ́dọ̀ ìyá rẹ̀, ó wá ń rí ìyá rẹ̀ fín. Táwọn ọ̀rẹ́ rẹ̀ bá wà níbẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kọrin fún ẹ pé ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú, òṣì ni ó tọmọ náà pa. Kàkà kí àwọn ọmọ àwọn akẹgbẹ́ wa kí wọ́n máa kọ́ wa láwọn ìwà tó yẹ láwùjọ àtàwọn ìwà tó yẹ ká máa wù fáwọn òbí wa, àwọn gangan ni wọ́n tún wá ń sọ fún wa àwọn ìwà burúkú tó yẹ ká wù, gẹ́gẹ́ bí ọmọbìnrin tó ń kóríṣiríṣi ọkùnrin jọ, ọmọ ọkùnrin tó ń kóríṣiríṣi obìnrin jọ. Ayé ti wá dojúrú gbà. Àbẹ́ẹ̀rẹ̀ àwọn olórí ẹ̀sìn, wọn ò tiẹ̀ fìgbà kan ròyìn ìwà rere àtohun tó wà nínú Bíbélì mọ́, tí kì í bá ṣe pé báwo ló ṣe dolówó dọlọ́lá, báwo ló ṣe sanwó ọrẹ tàbí kó sanwó ìdámẹ́wàá, nítorí ọ̀nà àtijẹ ẹ̀yin nu Ọlọ́run nu. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àwọn àgbàlagbà tí wọ́n wà láwọn àgbègbè kọ̀ọ̀kan náà ti bẹ̀rẹ̀ sí ní dákẹ́ nítorí ìsọlẹ́nu. Bọ́ bá sọ lónìí, wọ́n á gbà sọ lẹ́nu. Tọ́ bá sọ lọ́la, wọ́n á gbà sọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ òbí á tiẹ̀ tún tẹ̀lé ọmọ rẹ̀ lọ sọ́dọ̀ àgbàlagbà láti lè lọ bá wí pé òun ò bímọ fún ọ. Á ọ̀ lójú tì fà. Àwọn ọmọ tá à ń bí láyé òde òní, tán bá tilẹ̀ ti sun àwọn nǹkan márààrún tí a kà kalẹ̀, tán bá tilẹ̀ ti sọnù, irú ọmọ bẹ́ẹ̀ ò lè ráyé gbé, kódà kò ráyé wá bó tilẹ̀ wù kó mọ. Ìtọ́ni ti kú, ojú ti kú, ìbẹ̀rù Ọlọ́run ti kú. Ẹ bèrè lọ́wọ́ mi pé kí ló kù? Ikú àìtọ́jọ́, abímọ tán, ó dọmọkọ́mọ, ọmọlúàbí ti wá dọmọ monster. Àwa lè ranjú mọ́ ní gẹ̀gẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. Ìwà ọwọ́ rẹ, ìwà burúkú tó wà lọ́wọ́ rẹ, ìjọba kọ́ ni ó gbà lọ́wọ́ rẹ. Ẹ jẹ́ kí gbogbo òbí kọ̀ọ̀kan kan bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Iléèwé kọ̀ọ̀kan kan bẹ̀rẹ̀ sí ní máa kọ́wọ́ ọmọlúàbí padà. Ìyẹn àwọn ọ̀rẹ́ àtojúlùmọ̀ tó ń bá gbé, gbogbo wọn ní láti yí padà. Ẹ̀yin adarí ìjọ o, ẹ̀yin náà ẹ mọ̀ sòótọ́. Ẹ̀yin àgbààgbà ládùúgbò, ẹ jẹ́ ká mọ̀ pé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré dandan. Ẹ má jẹ́ a sọ̀rètí nù, kò tí ì bàjẹ́ tán. Ẹ padà síbi ìtọ́ni, a sì lè tún ṣe. Dre Bàbá.